السنة مدرسة الصراط تهدي الأمة على هدى الكتاب ثم السنة.
تحيي بهدي الخالق الرجال.
الرجال.
كذاك تهدي للهدى الأطفال.
الأطفال. مدرسة الصراط تهدي الأمة على هدى الكتاب ثم السنة.
تجعلنا نقرأ آية ذكر.
آية ذكر.
قراءة تنيل جم أجر.
جم أجر. مدرسة الصراط تهدي الأمة على هدى الكتاب ثم السنة.
تضع إلى
الحمد لله والصلاة والسلام على رسول الله محمد بن عبد الله وعلى آله وصحبه ومن والاه وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. Lónìí tí í ṣe ọjọ́ kẹtàlá nínú oṣù Sha'ban, hijra 1439, eléyìí tó ṣe déédéé 29 of April miladi 2018, ní Ìkẹjà níbi tí a ti máa ń bára wa sọ̀rọ̀ nípa at-tarbiya. A tẹ̀síwájú látòrí ibi tí a bọ́rọ̀ dé tẹ́lẹ̀. Tá a bá gbàgbé ọ̀rọ̀ tá a sọ fúnra wa kẹ́yìn, ó ní í ṣe pẹ̀lú báwo ló yẹ kí òbí tí ń rí ọmọ tí ń tọ́jú ọmọ, báwo ló yẹ kó nǹkan gun rí lọ́nà tó fi jẹ́ pé àwọn ọmọ wa àwọn náà padà jẹ́ bá a ti ṣe fẹ́. Lónìí ibi tá a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa débi tọ́lọ́mbà ni kò dé, òun náà lọ̀rọ̀ nípa ipa tí mọ́sálásí lè kó, ipa tí ilé ẹ̀kọ́ lè kó lórí títọ́jú àwọn ọmọ wa, fífẹsẹ̀ wọn lérí ojú ọ̀nà tọ́tọ́. Kò sí tàbí ṣùgbọ́n pé gbogbo àwùjọ tí mùsùlùmí bá wà, á sànà kí mọ́sálásí ó wà ń bẹ̀. Mọ́sálásí òun náà ní ilé ìjọsìn, ilé Ọlọ́run ọba ẹlẹ́dàá wa ní mọ́sálásí. Ó ń ṣe ní ahabbul biqa'i ila Allahi fi kulli balda, àyè tọ́lọ̀ nífẹ̀ẹ́ sí jù nínú gbogbo ìlú kọ̀ọ̀kan òun náà ní mọ́sálásí. Gẹ́gẹ́ bó ti ṣe jẹ́ pátó dìjẹ́ rẹ̀ lọ́jà, àyè tọ́lọ̀ ń bínú sí jù tó kórìíra jù nínú gbogbo ìlú kọ̀ọ̀kan lọ́jà. Mọ́sálásí, àwọn mùsùlùmí wọ́n máa ń sánà àti rí i pé àwọn kọ́. Dábàá sì kọ́ mọ́sálásí, á rí i pé owó tó dáa iná là máa fi kọ́ mọ́sálásí. Àwọn kùfàrù Quraysh ní ìgbà tó ń fẹ́ tún Kaaba kọ́, ara condition tó ń fi lélẹ̀ òun náà ní pé owó tí kálukú ọba fi dá sí kó rí i pé owó tó mání, kò gbọ́dọ̀ jẹ́ owó jákujáku, kò gbọ́dọ̀ jẹ́ owó tó a kójọ lọ́nà tí ọ̀tọ̀ tó ń ti pé kèfèrí ni wọ́n nígbà náà. Àwọn gan tó fi májẹ̀mú lélẹ̀ lórí irú owó táwọn fi dá sí kíkọ́ mọ́sálásí. Kí mọ́sálásí kó wà láwùjọ, àmì dáadáa ńlá ni, àmì dáadáa ńlá ni. Gẹ́gẹ́ bá ti ṣe mọ̀ pé nínú àwọn èèyàn méje tọ́lọ̀ wọn bẹ ẹlẹ́dàá wa tí ó kó sábẹ́ bòjì rẹ̀ lọ́jọ́ tí ò ní sí bòjì àfi tọ́lọ̀, òun náà ni rajulun qalbuhu mu'allaqun bil masajid, ẹni tó ṣe pọ́kàn rẹ̀ ó sọ̀rọ̀ sára mọ́sálásí, gbogbo gbàbí kó wọn wà nù mọ́sálásí ni. Nínú ntaaka nínú síra nabi sallallahu alayhi wa sallam nínú ni pé Ní ojú ọ̀nà àti wọ Madina ni ló ti kọ́ mọ́sálásí Quba. Àkọ́kọ́ gbèsè Masjidu Quba. Eléyìí tí Ànábì sallallahu alaihi wasallam sọ pé tẹ́ bá sàlùwàlá láti lẹ́yìn, tẹ́ wá wá sí mọ́sálásí, tẹ́ ṣe sọ̀láàtì nínú rẹ̀, ẹ gbàládà umrah. Lójú ọ̀nà àti wá sí Madina náà ló tún ti kọ́ Masjidul Jumu'ah. Bó tilẹ̀ jẹ́ pé wọn kọ́ yùn nígbà, àmọ́ ibi tó ti ṣe Jumu'ah, ibẹ̀ ló padà di Masjidul Jumu'ah ìbẹ̀ǹbẹ̀ di sin ní Madina. Ìgbà tó sì dé Madina, tóníkàlùkù ń du ìjánu ràkúnmí rẹ̀ gbọ́dọ̀ wa ni kó dé sí, kọ́mẹ́sì dé sí bòmí. Ànábì ní ẹ filẹ̀, ohun tá a pa láṣẹ ní í ṣe, ibi tọ́lọ̀ ti ní kó dúó ní ó ti dúó. Ràkúnmí yìí lọ títí ó fi dúó láyè ibi tí mọ́sálásí ànábì wà lónìí. So ibẹ̀ náà lànábì sì kọ́ mọ́sálásí rẹ̀ sí. Ànábì ra lẹ́bẹ̀, ó sì kọ́ mọ́sálásí síbẹ̀. Torí náà akramakumullah, ó pàtàkì pé àwa náà gbogbo àwùjọ tá a bá wà, ó yẹ kí mọ́sálásí kó wà ń bẹ̀. Ó sì yẹ kémi pẹ̀lú wọ kájọ ní ìfọwọ́sowọ́pọ̀ lójú ọ̀nà tí mọ́sálásí ó fi máa wà láwùjọ tá a bá wà. Kìí ṣe dandan ká ní owó tabua kó tó di pa jẹ́ sábàbí bíbẹ mọ́sálásí, ṣùgbọ́n díẹ̀ tèmi ní, díẹ̀ tí wọ́n ní, tá a bá papọ̀, ẹ̀yin ọ̀padà dàkúkọ. À ń bùkátà láti jẹ́ pé mọ́sálásí wà láyìíká wa. Ẹ̀yin tẹ́ wá lówó tọ́lọ̀ ń bùkún yín, ara sí olóore téèyàn máa ṣe ni o, téèyàn máa fi ra àlùjánnà wọ̀ tó bá di lọ́la gbẹ̀ndẹ̀ alqiyama. Ó wá nínú hadithi Uthman ibn Affan radiyallahu anhu, ó ní mo gbọ́ tá nàbì sallallahu alayhi wa sallam sọ pé man bana lillahi masjidan walau ka baytal qata bana Allahu lahu bihi baytan fil janna. Ẹnikẹ́ni tó bá kọ́ mọ́sálásí kan kalẹ̀ fún Allah, kódà kí mọ́sálásí yóò kéré, kó ma bí ilé ẹyẹ olóńgó, tó ń ti pé mọ́sálásí ò lè má bẹ́ẹ̀ ká ṣe sọ̀láàtì ń bẹ́ẹ̀. Àmọ́ lérò ni pé kò sí bí mọ́sálásí náà ó ṣe kéré tó, àfi kọ́ lọ́wọ́ bó ti torí rẹ̀ kọ́lé kan lẹ̀ fún ọ lálùjánnà. Èèyàn ló lówó lọ́kọ́ bíá palọ̀ kalẹ̀, èèyàn ló lówó lọ́kọ́ lè jó kalẹ̀, èèyàn ló lówó tọkọ́ lè tẹ́tẹ́ kalẹ̀, èèyàn ló sì lówó tẹ́kẹ́ stadium ló ń lọ kọ́ kalẹ̀. Gbogbo oníkálukú wọn náà wọ́n sọ pé náà ṣe nǹkan kan ni, ṣùgbọ́n nídàkejì èèyàn ló lówó tó kọ́ mọ́ṣáláṣí, èèyàn ló lówó tó kọ́ lẹ́kíó, èèyàn ló lówó ló mówó rẹ̀ ló fi tọ́nà sí táwọn èèyàn rọ́nà tó dáa gbà, èèyàn ló lówó tó fi kọ́ afárá sórí odò táwọn èèyàn fi ń sọdá ní rọrùn, èèyàn ló lówó tó fi ń ran àwọn ọmọ òrukàn lọ́wọ́ tó kọ́lé kalẹ̀ fún wọn táwọn náà rí ibi gbé, èèyàn ló lówó tí fi ń ṣàánú àwọn obìnrin tí ọlọ́kọ mọ́tọ́kọ wọn ti ṣaláìsí. So gbogbo ẹ̀ náà òun náà wọnú fáìlì kan pò náà ṣe kan ní. Fáìlì wo làwa fẹ́ wọ̀? Ṣé fáìlì ẹni tó fowó ṣe rere ni àbẹ́ni tó fowó ṣaburú? Ẹlòmíì lówó, àdúgbò tó wà kò sí mọ́ṣáláṣí ńbẹ̀, ilẹ̀ tí ó kọ́ sí gan ó tún nílẹ̀ tí wọ́n á ṣe nǹkan kan sí lórí, kò sì ní kọ́ mọ́ṣáláṣí síbẹ̀. Owó tó yẹ pé tá a bá kú kò síbi tá à ń kó lọ, á wàá kùnà láti fi ra àlùjánnà. Ẹ̀yin náà wo iye àdúgbò tó wà nílùú kọ̀ọ̀kan tí ò sí mọ́ṣáláṣí ńbẹ̀, ẹ sì wo nídàkejì iye olówó tó wà ládùúgbò wọn yẹn tó jẹ́ mùsùlùmí tí ò ronú pé wọ́n kọ́ mọ́ṣáláṣí bẹ̀. Tó à ń bùkátà kí mọ́ṣáláṣí kó wà ní gbogbo kọ̀rọ̀kọ́ndù wa lọ́nà tí ó fi rọ̀ wá lọ́rùn láti máa sin lọ́wọ́n ọba wa ní rọrùn. Tí wọ́n bá kọ́ mọ́ṣáláṣí kalẹ̀, mọ́ṣáláṣí gbogbo ẹni tí wọ́n bá fà á lé lọ́wọ́ Ó gbọ́dọ̀ sánà tí mọ́sálásí ó fi máa ṣiṣẹ́ tí wọ́n ti torí rẹ̀ sọpọ̀ yẹ ká ní mọ́sálásí. Nítorí pé tí wọ́n bá kọ́ mọ́sálásí kalẹ̀, tá à ń bá ń lò fún as-salah, tá à ń lò fún tilawatul Qur'an, tá à ń lò fún dhikrullah, ó dájú pé mọ́sálásí ó ń ṣiṣẹ́ tá a ti torí rẹ̀ pọ̀ yẹ ká ní mọ́sálásí nù. Wọ́n ń lò láyé àti kó àwọn èèyàn lẹ́kọ̀ọ́ ẹ̀sìn, wọ́n ń lò láyè àti ṣe àpérò nípa ẹni tó lè mú lọ síwájú bá àwọn mùsùlùmí láwùjọ. Ẹ̀ ń lo mọ́sálásí fún tọ́ da nìyẹn. Kí wọ́n á ṣe pé kí wọ́n kọ́ mọ́sálásí kalẹ̀ náà tán, káwọn kan máa wò pé iléeṣẹ́ wọn kọ́ fáwọn, ibi táwọn ó ti máa pawó nìyẹn. Nígbà tí wọ́n á parí gbogbo sọ̀láàtì kọ̀ọ̀kan, àwọn ti pàtẹ́lẹ̀. Ìyá alágbájá mú wá oníkàbọ̀ ń tọrọ, bàbá alágbájá mú wá oníkàbọ̀ ń tọrọ, ìdájà fatia. Torí pé ńgbà míì, ìgbà táwọn kan ti sọ mọ́sálásí di business center, ó discourage ọ̀pọ̀lọpọ̀ olówó láti má fẹ́ dá sànkọ́ mọ́sálásí láwùjọ wa. Kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Mọ́sálásí ọ̀yẹ́ tá a bá kọ́ kalẹ̀ kọ́ ká mọ̀ láyè tá a ti máa jọ́sìn fọlọ́ ní kì í sáyè káràkátà. Torí ẹ̀ nínú pé ẹ mọ iyì mọ́sálásí, ẹ sì fẹ́ kọ́ lápá nínú bẹ́ẹ̀ tí ṣe máa rí àwọn ọmọ yín, ó náà ní pé yín gan lára àsìkò tẹ́ bá fẹ́ ralẹ̀ pé fẹ́ kọ́lé tara yín, àsìkò tẹ́ fẹ́ gbalé tẹ́ fẹ́ máa gbé pẹ̀lú fámìlì yín, ẹ ṣàkíyèsí pé ibi tẹ́ fẹ́ rà wọ́n, ibi tẹ́ fẹ́ gbà wọ́n, ó súnmọ́ mọ́sálásí kan. Eléyìí pàtàkì púpọ̀, nítorí pé tí àwùjọ tẹ́ fẹ́ máa gbé bá dáa, àwọn ọmọ yín ọ̀dọ́ máa tọ́ dáa, yọ rọ̀ yín lọ́rùn láti tọ́jú àwọn ọmọ yìí níbàámu pẹ̀lú bẹ́ẹ̀ tí ṣe ń fẹ́. Yàtọ̀ sí tí àwùjọ tẹ́ fẹ́ gbé tó bá kó aburú lọ́ba kún bẹ́ẹ̀, kò ní rọrùn láti tọ́jú ọmọ bẹ́ẹ̀ tí ṣe ń fẹ́. Ẹ wàá wò wò, mọ́sálásí náà ń bẹ nísìn tó jẹ́ pé ibẹ̀ náà wọ́n ti máa lùlù, tí wọ́n tún máa jó, tí wọ́n máa tàdíreke. Ṣé mọ́sálásí náà nù? Mọ́sálásí ń bẹ tẹ́kẹ́ bẹ́ẹ̀ làwọn kọ́ ikọ̀ àwọn ṣe díkìrì kan tí wọ́n kàn máa pariwo sí gbogbo aráyé létí. Dhikrun bid'i, díkìrì tó jẹ́ ti bid'a. Tó gbogbo orú àwọn ọbẹ̀ yẹn, àbí mọ́sálásí àwọn kan tó yẹ pé wọ́n ṣe mùsùlùmí tẹ́lẹ̀ náà, wọ́n kàn láwọn náà ń kọ́ mọ́sálásí ni, wọ́n á jẹ́ pé gbẹ̀rú wọn lọ fẹ́ mú létí sọ̀rọ̀ pé ó mú létí ibi tó dáa. Akramakumullah, tábà lọ mú létí ibi tí ò dáa, táburú bá pọ̀ nítòsí wa, ó súnmọ́ kó lápá lára àwọn ọmọ wa. Bí ẹni tó ti jẹ́ ọ̀mùtí tẹ́lẹ̀ náà, ó tún wá lọ kọ́lé sẹ́gbẹ̀ẹ́ àwọn ọlọ́tí níbi táṣẹ́wó wà dáadáa. Sẹ́mi pé ibi tó wò rẹ̀ ó ti máa parun tààrà, iná lọ lọ kọ́lé sí o. Bí àwọn ọba ti rí ilé, ó ti máa fi tí wọ́n máa wá sí. Bẹ́ẹ̀ náà ni ẹni tó lọ kọ́lé àbí tí wọ́n wá kọ́ hòtẹ́ẹ̀lì sí ìtòsí ilé wọn, hòtẹ́ẹ̀lì yẹn wọ́n ti wá sọ pé tó bá ti di ní aago 10 alẹ́ títí tí ilé ó fi mọ́, gbogbo àwọn obìnrin tí ó bá wọ ọbẹ̀, wọ́n máa ti wọ ọbẹ̀, wọ́n máa bọ́ra wọn sí hòhò ni, wọ́n máa jó. Ẹni tó bá fẹ́ gbé wọ́n máa gbé wọn bẹ́ẹ̀, ìhòhò náà ni wọ́n sì máa wà títí tí kálukú tó fi jó tán tásìkò àtijáde ó tó tí wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ mẹ́wù wọ̀. Ẹ̀yin wá nílé lẹ́bàá bẹ̀, ọmọ yín kan wá jẹ́ olójú kò mọ́ ọ lọ, ó ti jẹ́ ọmọ tó ti gbégbá ara nù lọ́kùnrin. Tẹ́ ẹ bá wá tẹ́ ẹ bá rí lébo lẹ́bẹ̀ẹ́rẹ́ rẹ̀ sí, sẹ́mi ibi ìrégbè náà lẹ́bẹ̀ẹ́rẹ́ rẹ̀ sí. Torí rẹ̀ akramakumullah, ń bẹ nínú gbèsè tó dáa pé ká wò wò pé tòsí mọ́sálásí ní ká kọ́lé wá sí, ìtòsí mọ́sálásí ní ká ralẹ̀ sí, ìtòsí mọ́sálásí ní ká gbalé sí. Sẹ́bẹ̀yìn mọ̀ yìí pé tí mọ́sálásí bá wà, Táwọn ẹni tí mójútó tó má sì jẹ́ mùsùlùmí gidi tó gbẹ́sìn yìí, sẹ́ẹ̀ máa ti máa ṣẹlẹ̀, gbogbo káfíìrì tí máa ń gbá àwùjọ wọn máa sá ni, wàláì wọn máa sá ni. Kọ́dà ẹlòmíì ọ̀tá lé rẹ̀ tí wọ́n bá ti rí i pé mọ́ṣáláṣí yẹn, kìí ṣe mọ́ṣáláṣí àwàdà, ọ̀rọ̀ tí ń jáde ń bẹ̀ yìí ṣe wàsá, ọ̀pọ̀lọpọ̀ káfíìrì ó máa ta lé rẹ̀, mọ́ṣáláṣí ni ó padà rọ̀ ọ̀pọ̀lọpọ̀ lé o. So sọ́wọ́ ayẹ káwọn mùsùlùmí ó tún wá máa sá fún ru mọ́ṣáláṣí o, kò yẹ káwọn sá fún o, torí pé káfíìrì ń sá fún mùsùlùmí wá dà. Ha, torí ẹ̀ kárí pa amúlétí ibi tó jẹ́ tòsí mọ́ṣáláṣí. Eléyìí ọ̀nbẹ́nu gbèsè alákọ̀ọ́kọ́. Báwo wá ni mọ́ṣáláṣí ó ti ṣe wá lápá lára ọmọ wa tọmọ ò fi dáa? Àkọ́kọ́ ni pé ọmọ yín gbọ́dọ̀ fura lára tiyín náà kó mọ̀ pé ẹ̀yin gan-an lára ẹ fẹ́ràn mọ́ṣáláṣí. Nítorí pé bẹ́ẹ̀ bá ṣe rí lọ́mọ yín ò rí o. Bàbá fẹ́ràn mọ́ṣáláṣí, ó súnmọ́ pé kọ́mọ náà fẹ́ràn mọ́ṣáláṣí. Tí bàbá bá kórìíra mọ́ṣáláṣí, ọmọ ò ní fẹ́ràn mọ́ṣáláṣí. Ìyá fẹ́ràn mọ́ṣáláṣí, ó súnmọ́ pé kọ́mọ fẹ́ràn mọ́ṣáláṣí. Tí ìyá bá fẹ́ràn rẹ̀, yó fẹ́ràn rẹ̀. Tí ìyá náà bá kórìíra rẹ̀, ọmọ kórìíra mọ́ṣáláṣí. Ọmọ sì gbọ́dọ̀ fura wípé ẹ̀ ń pọ́n mọ́ṣáláṣí lé, torí tẹ̀ máa ń pọ́n mọ́ṣáláṣí lé, ọmọ náà pọ́n lé. Báwo lọmọ ó ṣe mẹ́lẹ́ yìí? Ọmọ kan gbọ́ tá ń pèpè fún sọ̀láàtì ni, Allahu akbar, Allahu akbar. Bàbá rẹ̀ ti ń bọ̀rọ̀ lọ tẹ́lẹ̀, bàbá bá dákẹ́. Allahu akbar, Allahu akbar. Ok, tí ohun yẹn bá ti wá, ntí yẹn bá ń sọ ńkọ́, èèyàn ò filẹ̀ láti dáhùn. Ọmọ máa sọ yín torí ọmọ ń sọ yín lọ́nà tẹ̀yìn ọ̀sọ́, torí òun ò ní ẹni tó fẹ́ fi ṣe sáǹpù jù yín lọ. Tọ́ bákan náà, ọmọ tó kíyèsí pé kìí bàbá òun nìkan ló ń dáhùn, màmá òun náà ń dáhùn. Ok, torí pé tí bàbá bá lọ lọ́tọ̀, tí ìyá bá lọ lọ́tọ̀, wàhálà kan tún nù. Ara ìta fi sọ pé kó fẹ́ yàwó tó lẹ́sìn nù. Ìwọ ń dáhùn, ìyá ọmọ náà ń dáhùn, láì kò sọ fọ́ ma, ẹ̀rí pọ́nmọ náà máa sọ Allahu akbar, Allahu akbar. Tẹ́yìn bá jẹ́ni tó lẹ́sìn, ẹ̀rí pé inú yóò dùn, inú yóò dùn gidigidi pé tọ́ Alhamdulillah. Tọ́ eléyìí gbogbo ìgbà tó ọmọ bá ti wá rí i pé wọ́n ń pèpè fún sọláàtì, òun náà ti máa tó náà máa wí. Tó bá débi tí ń tẹ́ ń sọ ọba yé, wọ́n sọ pé hayya ala sọláàtì, ẹ̀rí tó náà sọ pé hayya ala sọláàtì, ẹ̀yin wá sọ pé la hawla wala quwwata illa billah. Wọ́n tún ní hayya ala sọláàtì, ọmọ ní hayya ala sọláàtì, ó tún gbọ́ tẹ́ sọ pé la hawla wala quwwata illa billah. Ọmọ sọ fún kí dáàdi, ah, hayya ala salat wọ́n sọ, ẹ̀ ń sì sọ pé la hawla wala quwwata illa billah. Ṣebí wọn àtún sọ pé Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar lẹ sọ. Why are you changing it now? Allah lẹ́wọ̀ asálàyé fún pé ah, bẹ́ẹ̀ ni, tó bá ti dórí hayya ala salat, tó bá dórí hayya ala falah, a máa sọ pé kí ni la hawla wala quwwata illa billah. Tó bákan náà, ọmọ rí pé dáhùn, wọ́n pèpè fún sọláàt, ẹ ti dìde, ẹ lọ sálọ àlà, ẹ múra àti lọ mọ́sálásí, ẹ gbéra pa ó di mọ́sálásí. Kò sí tàbí ṣùgbọ́n ọmọ náà ti bẹ̀rẹ̀ sí ní máa pè tí wọ́n bá ti pèpè fún sọláàt, tá a bá ti dáhùn, mọ́sálásí là máa lọ, mọ́sálásí là máa lọ. Sẹ́mi pé ẹ̀yin lẹ ṣe sábàbí tó máa fi wálé ayé, irú bẹ́ẹ̀ máa ń ṣe fẹ́ kọ́ mọ́ orí ẹ̀yin náà lẹ́ design rẹ̀ fún. Tọ́ yàtọ̀ sí bàbá tó yẹ pé ṣọ́ọ̀ṣì ni mọ́ máa lọ. Ẹ rí i pé gbogbo jó tí bàbá bá máa jó, ọmọ máa jó jùlọ. Kọ́dọ̀ ọmọ tiẹ̀ ni wọ́n fi máa ṣe ìrànwọ́ tí ó bọ́ sáàrin agbo tí ó máa tàdíreke pé yẹ́s, àwọn gba tọmọ yìí tòró náà ti rí bàbá òní. Tọ́ nígbà tẹ́yìn bá ti mójútó sọláàt, ẹ rí i pé ọmọ yín náà yóò mójútó sọláàt. Ọmọ tí mọ̀ pé tó máa ti pèpè fún sọláàt ńkọ́, wọ́n ń ta wá jínú pé sọláàt a gbọ́dọ̀ lọ sí mọ́sálásí nù, a gbọ́dọ̀ lọ sí mọ́sálásí nìyẹn. Tẹ́lẹ̀ bá yé wa, ọmọ ti bẹ̀rẹ̀ sí ní ka sọláàtì kùn.
Sọ̀láàtì ti wà nù gbèsè ayé rẹ̀. Ó sì dáa púpọ̀ kí ìyá kó nu kún bàbá lọ́wọ́ níbi àti máa ṣàlàyé fọ́mà kí ni ń jẹ́ mọ́sálásí, báwo ni mọ́sálásí ṣe máa rí, kí là máa ṣe nínú mọ́sálásí, kí là gbọ́dọ̀ ṣe nínú mọ́sálásí, báwo la ti ṣe máa múra lọ sí mọ́sálásí, irú báwo la ṣe gbọ́dọ̀ lọ sí mọ́sálásí. Bákan náà, kí lẹ̀san tí ń bẹ fẹ́ni tó bá ṣe sọ́láàtì, àti pé ẹni tí bá mójútó sọ́láàtì nínú jama, pàápàá ọkùnrin tí máa ń lọ mọ́sálásí, irú ẹ̀san wo ni ń bẹ fún? Ẹ rí i pé iṣẹ́ ńlá ilẹ̀ ti ṣe lára ọmọ yín yẹn. Eléyìí ó ràn ọmọ lọ́wọ́ láti jẹ́ mùsùlùmí gidi. Bákan náà, ó yẹ kí bàbá ọmọ mú ọmọ rẹ̀ lọ sí mọ́sálásí, kẹ́ ẹ máa mú àwọn ọmọ yín lọ sí mọ́sálásí. Ẹ ti fi yé wọn mọ́sálásí ilé ìjọsìn ní kìí ṣe léere. A kìí pariwo nínú mọ́sálásí, a kìí yọ àwọn èèyàn lẹ́nu nínú mọ́sálásí. Tá bá dénú mọ́sálásí, a gbọ́dọ̀ jókòó ṣáájú ká tó ṣe tahiyatul masjid. Tá bá ti wá ṣe tahiyatul masjid, tá a bá jókòó, tí wọn bá ti ṣe ìqámà, a ní máa sòbótó, a gbé alukurani a máa kà, àbí ká máa ṣe tasbihat, bí kéèyàn máa sọ pé subhanallah walhamdulillah wala ilaha illallah Allahu akbar wala hawla wala quwwata illa billah, àbí subhanallah wa bihamdihi. So gbogbo eléyìí a ti fi hàn ọmọ, ọmọ náà ti kọ́ ọ ti ma. A mọ ọmọ wa lọ sí mọ́sálásí lẹ́yìn ìgbà tá a ti fi yé pàkí pariwo nínú mọ́sálásí. Àmọ́ pé wọ́n jókòó lé, ó gbọ́dọ̀ tẹ̀lé mi lọ mọ́sálásí, ó sì kéré rárá o. Lópin ìgbà tó ọmọ bá ti jẹ́ pé tẹ́ ẹ bá bá sọ̀rọ̀, ọmọ tó máa ń tẹ́ ń bọ̀ ń sọ, ẹ máa mú lọ sí mọ́sálásí, ẹ máa mú lọ sí mọ́sálásí. Ẹ rí i pé ńgbọ̀ bá yẹ ọmọ yín kan máa sọ fún yín pé mọ́sálásí tó súnmọ́lé ẹ mẹ́jẹ̀ á lọ ọbẹ̀ lónìí, mọ́sálásí tó jìnnà jù ní kẹjá lọ. Kí ló dé? Torí kó tún fẹ́ mọ̀ ṣé mọ́sálásí mi tún wà ládùúgbò àbí òsì. So lọ́nà tó ṣe pé òun nísìnyí ti ń ro nǹkan púpọ̀ lórí tiẹ̀ tẹ́yìn ò ti rò pé a lè ṣe sọ̀láàtì bí a tún lè lọ ọbẹ̀, a tún lè lọ ọbẹ̀, a tún lè lọ ọbẹ̀. Aha. Nígbà míì ọmọ tó máa wò pé kìí ṣe pé ká kàn lọ mọ́sálásí ká dé kíákíá, ó yẹ ká pẹ́ lọ́nà. Torí pé òun náà tó fẹ́ stọ́dì ẹ̀yìn náà. Ṣé bàbá mi ní ìsìngbà tí mọ́ ọmọ rẹ lọ sí mọ́sálásí, yóò máa dá wákà ni, yóò máa dá wákà, ó lè máa kọrin Bob Marley nígbà tá ń lọ mọ́sálásí, gbogbo ẹ̀ lọ́ máa ń sọ. Bàbá mi bí ṣiṣẹ́ mọ́ ọmọ lọ sí mọ́sálásí, tẹ̀síbíhátì ni wọ́n máa ṣe, gbogbo ẹ̀ lọ́ máa ń wò, gbogbo ẹ̀ lọ́ máa ń sọ, tẹ̀yìn òní tẹ̀yìn kíyèsí. Bákan náà, ẹ̀yin òbí, ọmọ yín bá ti pé ọmọ ọdún 7, ẹ máa pa láṣẹ ìpè kó máa ṣe sọ́láàtì. Tó bá jẹ́ ọmọkùnrin ni, ẹ máa fi hàn bó ti ṣe pàtàkì tó pé ká ṣe sọ́láàtì pẹ̀lú jama, ká máa ṣe sọ́láàtì pẹ̀lú jama. Ẹ sì fi hàn pé sọ́láàtì ò lè jẹ́ sọ́láàtì pẹ̀lú gbẹ́ndì, sọ́láàtì ò lè jẹ́ sọ́láàtì pẹ̀lú tọ́nsókòtò. Á ṣe ìmára gidigidi. Ibẹ̀ lọ́mọ tí máa yà sórí pé ó gbọ́dọ̀ jẹ́ pé ẹni tá à ń sìn ọ̀gá kọjá sísọ, torí pé gbígbẹ́ máa ń bẹ́ǹdì òun kò pé kó wọn má bàa bàbá òun sọ̀rọ̀, títọ̀ bá ń bẹ́ǹdì òun kò pé kó wọn má bàa bàbá òun sọ̀rọ̀. Àmọ́ ẹni tá à ń lọ sìn mọ́ṣáláṣí yìí, wọ́n ní gbé ọ̀gbọ́dọ̀ sí di èèyàn, wọ́n ní tọ̀ ọ̀gbọ́dọ̀ sí di èèyàn téèyàn ó fi lọ dún wájú ẹ̀, á tún máa fọwọ́ fọnu yọmú, fa omi símú, bọ́jú, fapá parí. Á ọgbọ́dọ̀ jẹ́ kó tóbi kọjá sísọ. Ọmọ kínkínní yóò ti máa ro gbogbo ẹ̀. Ṣé ní ìsìn torí kò fẹ́ bá bàbá rẹ̀ sọ̀rọ̀ lọ́mọ sàlùwàlá àlùwàlá báwo? So nísìnyí ọ̀n yàgbẹ́ lọ, ọmọdé level, wọ́n á pè ọ́ pé lágbájá ní náà mọ̀ ń yàgbẹ́ lọ. Sẹ́mi ọkọ ọmọ kékeré lò kọ̀dá kan mà ṣé kò ní dáhùn ni? Ok, wọ́n á nítọ̀ ìgbẹ́nbẹ́ndì rẹ lọ́tàbà torí kíni tọrọ sálọ alá ń lọ mọ́ṣáláṣí. Ọmọ ti bẹ̀rẹ̀ sí ní yà sórí pé ẹni tá à ń lọ sìn ọ̀gá ta yọ ká ní gbẹ̀ndì ká dúró wájú ẹ̀, ọ̀gá ta yọ kítọ̀ wà lára wa ká dúró wájú ẹ̀. Ẹ̀yin tí ń gbìn nǹkan kan sọmọ lọ́kàn nísìn tó ṣe ipò ga púpọ̀ nípa báwo lọ́lọ́wọ́n bá ṣe tóbi tó, tó yẹ pé lọ́jọ́ ọ̀la ẹnìkan ò ní lè rí mú kó. Tọ́rọ́pọ̀lọpọ̀ ẹ̀kọ́ tẹ̀ ń kọ́ ọmọ jàmá kì í sọ̀rọ̀ lẹ́ ń sọ. Ọ̀wọ́ bẹ́ẹ̀ ṣe ń gáìdì ọmọ ó ti ń di nǹkan ńlá lára ọmọ.
Torí pọ́lọ́ ń fóònù náà ní làákàyè tiẹ̀ yóò kéré ma bó ṣe kéré ni, àmọ́ òun náà ń sẹ́ǹsì ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ń ṣẹlẹ̀. Tọ́ ẹ fi hàn àìṣe sọ̀láàtì àyàfi pẹ̀lú mara. Ó sì pàtàkì kọkùnrin ọmọ kó máa ṣe sọ̀láàtì pẹ̀lú jama. Ẹ rí i pé tẹ́ bá ti lọ́mọkùnrin tẹ́ lọ́mọbìnrin, tásìkò sọ̀láàtì bá ti tó, ọmọkùnrin pàápàá tó bá lè dá lọ mọ́ṣáláṣí, yóò sọ pé tọ́ mami, èmi ti ń lọ mọ́ṣáláṣí o. Sọ àbúrò rẹ̀ abẹ́gbọ́n rẹ̀ bìnrin Khadija kínní à ẹ̀yin ẹ̀ ṣe sọ̀láàtì tí ń lé sẹ́mi kóbìnrin lẹ́yìn òun náà bá ti di faqih, olùmọ̀ nípa ẹ̀sìn láti rondo. So látàrí pé ẹ̀kọ́ tẹ̀yìn ń kọ́yún indirectly yóò ti máa ṣiṣẹ́ lára ọmọ. Bákan náà ẹ fi hàn àwọn ọmọ yín yẹn pé àìṣe sọláàt ní hóhó, àwọ̀ sọ̀sọ́rùn o. Ẹ tún fi hàn ọmọ yín pé àìṣe sọláàt ní wàdùwàdù o, a gbọ́dọ̀ farabalẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A tún kọjú síbi kan pàtó, ibẹ̀ lọ́mọgán ti máa wò ó nígbà tẹ́ ń kọjá lọ, ọmọ ara àwọn ẹlẹ́sìn mi, ẹ̀sìn kan náà wọn láwọn jọ ń ṣe o, àwọn kan kọjú sápọ̀tù, kò tún jìnnà ẹ̀ tún rí ṣọ́ọ̀ṣì mi, àwọn kọjú sápá òsì, kò tún jìnnà ládùúgbò kan náà ẹ̀ tún rí ṣọ́ọ̀ṣì mi, àwọn kọ̀yìn síbi táwọn eléyìí kọjú sí. Ah, kí ló ń ṣẹlẹ̀? Àwọn mọ́ṣáláṣí wọn ní alqibla, ọmọ tí máa mọ̀ pé ah, tàwa mùsùlùmí ìyàtọ̀, wọn náà ti bẹ̀rẹ̀ sí ní mú àwọn nǹkan yẹn bí eré bí àwàdà. Tọ́ ọmọ yín àtẹ̀yìn àti imam àti jama, a gbọ́dọ̀ máa bá wọn máa ṣe dáadáa o. Táwọn ọmọ bá ń wá mọ́ṣáláṣí, ẹ̀yin ẹ ṣe dáadáa sọmọ, kí ẹ ṣe pé torí pé ẹ ti mọ́ ọmọ lọ sí mọ́ṣáláṣí, tọmọ wa ń pariwo tọrọ ọmọdé lòun lẹ́wọ̀n a máa lé ká pẹ̀lú ọ̀rẹ́ ń sì rí pé mo lu ọmọ sí ọ léṣe lónìí. Ah, ṣé léṣe báwo? Bẹ́ẹ̀ yìí lẹ́ mú wa mọ́ṣáláṣí, ṣe bẹ́ẹ̀ kọ́ lẹ́ fẹ́ kọ́? Kí ni tó máa kẹ́ lu kẹ́ ṣe léṣe? Torí délé ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ fi tù wọ́n máa mi wà ń bì ọ̀yà jókòó lẹ́gbẹ̀ẹ́ mi bì, oní òsì wà jókòó lẹ́gbẹ̀ẹ́ yín. Táyì àti sọ̀rọ̀ bá wà ń bẹ̀, ah, àyè sáré kánú mọ́ṣáláṣí, ó rí pé mi náà sáré ká ni, àyè kan náà láà jókòó sí, ọ̀yà lọ gbọ́ Al-Kùránì kọ́ máa kà. So ìmáàmù mọ́ṣáláṣí náà dọ́wọ́ yín o, èsì pé yín ọmọ ajájú mọ́ ma o, ẹ máa pariwo mọ́ ma lọ́nà tó jẹ́ pé ọmọ ò ní fẹ́ rí yín má, bí ó bá ti fẹ́ rí yín má kò fẹ́ rí mọ́ṣáláṣí má nù. Àwọn jama náà èsì tẹ́ máa pariwo, ẹni tí bá mọ́ ọmọ wa kọ́ mọ́ ọmọ wa má, ẹ mọ́ ọmọ wa mọ́ṣáláṣí má. Ẹ̀hẹ́n, pàtẹ káàdì ti kan tó ní àtàwọn ọmọdé àtàwọn wèrè, ẹ má jẹ́ wọ́n súnmọ́ mọ́ṣáláṣí. Hadith mawdu' irọ́ ni wọ́n parọ́ rẹ̀ má nàbì ni sallallahu alayhi wa alihi wa sallam. Sọ àwọn ọmọdé ẹjẹ́ àwọn náà wá mọ́ṣáláṣí. So tó ń bá wá, ẹ sá ma sọ̀rọ̀ ayé dọ̀tá wọn àti imam àtòbí àti jama. Tẹ́bárí pọ́n máa ń ṣe tí ọ̀dà ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ fi bá wí. Nǹkan púpọ̀ tó máa ń ṣe ẹsẹ̀ bí ìgbà tẹ́ ẹ̀ rí tí ọba sá ti ní ba nǹkan jẹ́. Sẹ́mi kó àwọn ní ọ̀sẹ̀ kù lọ́la, tá a bá ti mọ̀nà tá a fi lè encourage wọn, Islam lè wà lọ́la tá a ní rẹ́ni tí ń ṣe. Tọ́ ọ̀dà púpọ̀ tó bá lè máa bọ̀ àwọn ọmọlẹ́bùn lórí pé wọ́n wá mọ́ṣáláṣí lọ́nà tó jẹ́ pé eléyìí yóò túnbọ̀ máa ṣe wọ́n lákin láti máa mójútó jọ́sìn fọlọ̀. Nínú ọ̀nà tí mọ́ṣáláṣí lè gbà jẹ́ dáadáa fún wa, ó náà nípa àwọn ọmọ wa yẹn ká fi wọ́n ṣọ̀kan nínú àyè tí wọ́n ti ń hal Kùránì nínú mọ́ṣáláṣí. Ihal Kùránì ó pàtàkì. So kọ́mọ náà máa hal Kùránì níbi tí wọ́n bá ti ń hanu mọ́ṣáláṣí. Mọ́ṣáláṣí lè wà kó jẹ́ pé halakọ̀ bíi mẹ́rin ló wà láti hal Kùránì. Wọ́n lè sọ pé halakọ̀ Abubakar, halakọ̀ Umar, halakọ̀ Uthman, halakọ̀ Ali. Jọjọ pé àfọ̀tọ̀tọ̀ ní mú àwọn ọmọ hal Kùránì bẹ̀, ẹ fi sọ́kàn nù rẹ̀ lọ́nà tó ṣe pé tí ó bá ti hal Kùránì yóò lọ mọ́ṣáláṣí. Ẹ rí i pé yóò máa fẹ́ rí mọ́ṣáláṣí, yóò fẹ́ máa wà mọ́ṣáláṣí. Ó sì rọ ọmọ lọ́rùn púpọ̀ láti hal Kùránì nígbà tó wà ń kékeré. Gẹ́gẹ́ ti ṣe mọ̀pọ̀ rọ̀ wọn lọ́rùn púpọ̀ láti ha gbogbo tí wọ́n bá gbọ́, gbogbo tí wọ́n bá gbọ́ ọ̀rọ̀ lọ́rùn púpọ̀ láti ha. Ó sì pàtàkì kọjá yìí pé mọ́ṣáláṣí yìí ìbẹ̀lẹ̀ mọ́ ọmọ lọ títí hal Kùránì, nítorí pé generally àwọn ẹni tí wọ́n máa mójútó pé kọ́ mọ́ hal Kùránì lọ́dọ̀ àwọn ní mọ́ṣáláṣí.
Wọ́n máa ń mà ké dáadáa, wọ́n máa ń ma tajwid lọ́nà tí ó jẹ́ pé nítorí máa fi lé ọmọ láhán pẹ̀lú ògo Ọlọ́run, á rí i pé kò ní tako qawaid tajwid, ọmọ máa ké dáadáa. Tó yàtọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé bóyá ilé kéwú iná àná ti ń kọ́ alukurani, ìgbà míì ó lè jẹ́ pé wọn ò láǹfààní àfa tó ma tajwid, tó ma alukurani ké dáadáa, táwọn ọmọ náà fi máa ké dáadáa. Tó bá sì dà bẹ́ẹ̀, dàbí mo ṣe dà náà làwọn ọmọ padà dà. Àbúkátà sí halaqatu tahfidh. Eléyìí ò di ọmọ lọ láti ṣe nǹkan míì tẹ́fẹ́ kó ṣe láyé. Bóyá ń tún lọ sí lẹ́kẹ́ òní, kò di lọ́wọ́ lẹ́kẹ́ o. Bóyá ń tún lọ sí school ni, kò di lọ́wọ́ school. Bóyá ń kọ́ sí ọwọ́ ni, kò di lọ́wọ́ sí ọwọ́. Tó bá sì fi lè rí alukurani ha, ẹ rí i pé ọmọ lásán, eré lásán ẹni gbogbo òwe yẹn ọjà sí. Nítorí pé tó bá rí alukurani ha, gbogbo nǹkan míì tó bá fẹ́ ha àbọ̀ fẹ́ gbọ́ yé, easily ni ó máa rí gbọ́ yé. Làákàyè tọ́lọ́ ń sì fún àwọn ọmọdé kéékèèké ọ sharp, tí wọ́n bá lò fún àti fẹ́ ha alukurani, gbogbo ẹni wọ́n hà ní rọrùn tí ó sì ní dẹ́rù pọpọlọ wọn. Sọ à ń bùkátà káwa náà train àwọn ọmọ wa bẹ́ẹ̀, kọjá pé alọ́mọtọ́ ha alukurani, ká lọ́mọtọ́ ha alukurani nílé wa, ọ̀nbẹ nínú nǹkan tó dáa. Tó àwọn bàbá bàbá ó tún dáa kẹ́ máa mú àwọn ọmọ yín wá sí ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n máa ń ṣe nínú mọ́ṣáláṣí. Torí ẹ̀ nínú ntí mọ́ṣáláṣí lè ṣe nu láti tún gbogbo oníkálukú ṣe, àtòbí àtàwọn ọmọ wọn, kí ìdánilẹ́kọ̀ọ́ máa wá nínú mọ́ṣáláṣí lóòrèkóòrè, kí ìdánilẹ́kọ̀ọ́ wà tẹ́pá fi lélẹ̀ tí wọ́n máa wáyé lóòrèkóòrè. Àti màá ń pé kìí ṣe gbogbo èèyàn lọ́rọ̀ lọ́rùn láti wá wọlé kí ó bóyá àti dàgbà bá àti dàgbà, ṣùgbọ́n nínú ṣe mọ́ṣáláṣí tó fi lè tún àwùjọ ṣe, òun náà ní kí mọ́ṣáláṣí kó máa ṣèdánilẹ́kọ̀ọ́, kó máa ṣèdánilẹ́kọ̀ọ́ fáwọn èèyàn. Ìdánilẹ́kọ̀ọ́ tá a sì máa ṣe fáwọn èèyàn, ẹ mẹ́jọ àjọ jẹ́ pé a kàn máa lọ wá tọ́pìkì gbogbo gbà ẹ lónìí a fẹ́ sọ nípa nǹkan báyìí, lọ́la a tún sọ nípa nǹkan báyìí, lọ́tùnla a tún sọ nípa nǹkan báyìí. Ńgbọ̀ bá yá, gbogbo àwọn tọ́pìkì tẹ́ ń sọ ó lè padà tán, tẹ́ ẹ̀ ní rí tọ́pìkì kan mọ́. Ẹ̀kọ́ ìsìn Islam ó sì tán. Ẹ̀yin ọmọ wò pé tọ́pìkì ẹ ti sọ gbogbo ẹ̀, ó ti tán. So ẹ̀kọ́ mọ́sálásí yóò da ká ní olùmọ̀tọ́ mà dáadáa tí ó gbé tírà kalẹ̀ tí ó máa kọ́ wa. So kọ́dà kó ṣe pé tírà kéékèèké náà la fi bẹ̀rẹ̀, ó pàtàkì tẹ́ bá fẹ́ tún àwọn èèyàn sí láwùjọ àti àwọn òbí àtàwọn ọmọ. So ẹ gbé tírà kan kalẹ̀, ẹ bẹ̀rẹ̀ látòrí tírà kéékèèké kó tó kan ní ńláńlá, kẹ́lẹ́ bá jẹ́ rọ̀bániyún. Rọ̀bániyún àwọn làwọn ẹni tí máa kọ́ àwọn èèyàn ní màtó kéré ṣáájú ètò tóbi. Torí ẹ tẹ́ bá gbé tírà kan kalẹ̀ níìsì, káyikó afẹ́ kọ́ yẹn lẹ́kọ̀ọ́ nípa tawhid, àwa gbé tírà al-usulu thalatha àfilélẹ̀ gẹ́gẹ́ bí tírà àkọ́kọ́. Tó à ń sì fẹ́ kí gbogbo ẹni tí òun náà bá ń bọ̀ wá sí ìdánilẹ́kọ̀ọ́ kó mú tírà lọ́wọ́. Tọ́ kólùmọ̀ọ́yọ́ máa ṣàlàyé, ẹ rí i pé kódà kó ṣe pé lẹ́ẹ̀kan lọ́sẹ̀ ńlẹ̀ bá ń ṣèdánilẹ́kọ̀ọ́, yóò mú àyípadà ńlá bá yín láwùjọ. Àwọn ọmọ yín gan yí padà, nítorí pé níta bá ń gbọ́ wọ́n fẹ́ máa lò. Àwọn bàbá màmá gan níta wọn náà bá ń gbọ́ wọ́n fẹ́ máa apply rẹ̀. Pẹ̀lú bẹ́ẹ̀ làwùjọ ṣe máa yí padà sí dáadáa. Tọ́ bẹ́ẹ̀ náà ni kẹ́tù fi tírà kan lélẹ̀ nínú fiqh, kọjá tírà kékeré kẹ́ fi bẹ̀rẹ̀ kọ́ mọ́ á ṣàlàyé fún wa. Ẹ̀ríkì láti ìgbà tẹ́lómi ò ti fẹ́ gbọ́, yọ padà di regular customer tí ò ní ṣàlàyé máa wà. So ẹ̀yin náà tẹ́ ń ṣe ṣàlàyé yẹn ṣáájú kó tó jẹ́ràn lọ́wọ́ fẹ́ni tí ń tẹ́tí gbọ́, ó ti kọ́kọ́ jẹ́ràn lọ́wọ́ fẹ́yìn náà, nítorí pé ìmàtẹ́rì yẹn níṣẹ́ ló máa ń pọ̀ sí nígbà tí yẹn bá ń ṣàlàyé rẹ̀, nígbà tí yẹn bá fi ń kọ́ ẹlòmíì, yóò máa pọ̀ sí ni. So ìgbà tí wọ́n bá ti wá bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé ń tọ́ ọmọ fáwọn èèyàn látara tírà tó fi lélẹ̀, àkọ́kọ́ kò ní sú ọ, kò ní rẹ̀ ọ́, àwọn èèyàn sì máa lékún sí i dáadáa dáadáa, yóò máa pọ̀ láwùjọ yín. Kọ́ wa ní mọ́ṣáláṣí, kọ́ wa sọ pé kò sáyè ń bẹ̀ fún ìdánilẹ́kọ̀ọ́, kò sáyè nínú mọ́ṣáláṣí tiwa fún ìdánilẹ́kọ̀ọ́.
Tí màá bá ti ṣe sọláàtì wá sálámà khalas, kò sí ìdánilẹ́kọ̀ọ́. À kódà o, kódà o, ẹ fẹ́ máa produce àwọn olódò ń bẹ̀ yẹn nìyẹn. Ẹ̀hẹ́n, ó ní ẹ gbàtà tí ní ìmáàmù ní ìdánilẹ́kọ̀ọ́. Ó kìkì ní ìmáàmù wa ń ṣe fún wa lẹ́yìn sọláàtì? Kí ló ń ṣe fún wa? Tó bá jẹ́ pò náà nìkan ló fẹ́ ká máa gbóhùn òun, kó máa kọ́ alẹ́ kọ́, kó máa kọ́ alẹ́ kọ́. Sèbá Nàbì sallallahu alaihi wasallam kọ́ àwọn sàhábà lẹ́kọ̀ọ́ nu mọ́sálásí, àwọn kọ́ wọn lẹ́kọ̀ọ́ nu mọ́sálásí, wọ́n fẹ́ sìn yé wọn. Sòbó ẹ̀yin náà lẹ sọ pé màlọ́lá dín ní ọgbọ́n ògbé, ṣé wàá sọ pé ẹ̀yin ọ̀fẹ́ dánilẹ́kọ̀ọ́ nu mọ́sálásí? Torí pé ńgbà mi ń ṣe ni wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ yẹn, nítorí pé wọ́n ń ráìvà ara wọn. So wọ́n ń ráìvà ara wọn, wọ́n máa wò pé tí ẹlòmíì máa ń ṣe dánilẹ́kọ̀ọ́, torí tó ń bá sọ pé òun ló wọ́n máa ṣe, òun ló wù kó wọ́n máa ṣe. Àwọn èèyàn lásán náà máa sọ pé kí ló dé tó fi jẹ́ pé wọ́n nìkan náà ni wọ́n máa ṣe ìmáàmù, wọ́n nìkan náà ló máa ṣe dánilẹ́kọ̀ọ́, ẹ fi ilẹ̀ fẹ́ lómi náà. Ẹ̀hẹ́n, kò ní fẹ́ kí wọ́n sọ bẹ́ẹ̀ fún un. So yọ wá sọ pé àní ìdánilẹ́kọ̀ọ́, torí pé ìdánilẹ́kọ̀ọ́ yọ máa dá ìyà palẹ̀. Ó sì lè dá ìyà palẹ̀. Ṣé bọ́rọ̀ ẹ̀sìn wọn fẹ́ sọ fún wa? Ẹ̀hẹ́n, tó bá sọ fún wa, tó bá ṣàṣìṣe ẹtún ṣe mànà yín gẹ́gẹ́ bí imam olùmọ̀ ńlá. Ẹ̀hẹ́n, tó bá sì jẹ́ pé nǹkan tó sọ bá ṣe déédéé, ẹ̀yẹn jẹ́ stamp pé bó ṣe sọ náà lórí. Sàmì wo wá ni pé kò ní sí ìdánilẹ́kọ̀ọ́, torí pé ńgbà tá a bá sọ pé kí bàbá ọmọ máa rẹ̀ wá sí ìdánilẹ́kọ̀ọ́ tó bá ń ṣe mọ́ṣáláṣí, wọ́n yé ṣe ìdánilẹ́kọ̀ọ́ mọ́ṣáláṣí o. Ń bo lẹ fẹ́ wá mọ́mọ́ wá, bo lẹ fẹ́ mọ́mọ́ wá. Torí ẹ̀ à ń bùkátà kí ìdánilẹ́kọ̀ọ́ kó máa wà ní mọ́ṣáláṣí. Ìdánilẹ́kọ̀ọ́ tí ó máa lórí pa abánisọ gbólóhùn mélòó, àti ìdánilẹ́kọ̀ọ́ eléyìí tí ó kẹnu tí ó ní sọ pẹ̀lú pé ìdánilẹ́kọ̀ọ́ lórí àwọn nǹkan kan pàtó, ìdánilẹ́kọ̀ọ́ tí ó tún ní í ṣe pẹ̀lú pàǹsálàyé nǹkan kan látara tíra, ó yẹ kó máa wà nù àwọn mọ́ṣáláṣí. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé tó bá lọ sí mọ́ṣáláṣí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, bẹ́ẹ̀ tó bá lọ sí Haramul Makki, á rí i pé gbogbo àwọn àyè méjèèjì yunifásitì tó dá dúró làwọn náà. Látọjọ́ tó ti pẹ́, yunifásitì tó dá dúró ni wọn. Sọ ẹ máa ráwọn àga bẹ́ńbẹ́bẹ́ńbẹ́ nínú mọ́ṣáláṣí tó ṣe pé wọ́n ṣe táyà sí ìdúró rẹ̀ nídìí lọ́nà tó yẹ pé wọ́n máa ti àga ńlọ ni. Sọ àwọn àga bẹ́ńbẹ́bẹ́ńbẹ́ ń àga àjókòó àwọn olùkọ́ ni, àwọn olùkọ́ tí ń kọ́ yẹn lẹ́sìn. Tó yẹ pé tó bá jókòó ńbẹ̀, wọ́n lè sọ pé léyìí tó ń bá jókòó tó bá dé tafsir ni wọ́n máa kọ́ yẹn. Àga tó tún wà ń bẹ̀ yẹn tawhidi ló ń kọ́ yẹn. Àga tó wà kọ́lá tó fi dórí náhù tó fi dórí sọ́rfù, ọ̀rẹ́ ni tuntun kọ́ yẹn nu mọ́sálásí anabi sallallahu alayhi wa sallam. So àwọn mọ́sálásí tiwa náà ń kọ́, wọ́n yẹ káwa náà ní bá a ṣe máa ṣèdánilẹ́kọ̀ọ́ fáwọn èèyàn nu mọ́sálásí. So eléyìí túmọ̀ sí pé ẹni tó bá kájú òṣùwọ̀n ẹ̀ wá wá nínú àwọn èèyàn tí ń gbá àwùjọ tí ọmọ wa kọ́ àwọn èèyàn. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ìlú bí ẹ bá lọ Misr, bẹ́ẹ̀ lẹ́rìí pé àwọn náà máa ń ṣe láwọn ìlú tiwọn náà. Àwọn náà ní àga kan nu mọ́ṣáláṣí tó yẹ pé olùṣèdánilẹ́kọ̀ọ́ jókòó sí, yóò máa ṣèdánilẹ́kọ̀ọ́ fáwọn èèyàn. Ẹ̀sìn yóò ṣeé ṣe láìsí mà. Kódà kó ṣe pé ìrọ́kúrọ́ náà lọ́ fẹ́ rọ sí wọn lórí, àwọn náà sá sọ pé àwọn ń ṣe kínni, àwọn náà ń ṣèdánilẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ ni ní Turkiya, ní Turkey, àwọn tí ẹ̀ bá tiwọn débi pé ẹni tó ṣèdánilẹ́kọ̀ọ́ fún yàn yùn, àga rẹ̀ ọ̀gá yọ wà lókè báyìí ni. Ìmáàmù tí ó ṣe kútúbà, àga tiẹ̀ náà ọ̀gá yọ wà lókè báyìí ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ tó aré léyìí pé kútúbà ni. Àwọn àga yìí ń kọ́ ni àga ṣéèkù nù. Tí ṣéèkù ọba ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa nù tíra ibi tí wọ́n lọ nù, ó ti ní àgàsọ̀ tí ó gbà dókè. So that gbogbo ẹni tó wà nù mọ́ṣáláṣí ọmọ rí nígbà tí ń sọ̀rọ̀. Tó bó tilẹ̀ jẹ́ pé ó lè jẹ́ tọ̀rí kọ́ náà làwọn ń kọ́ra wọn, àwọn náà sá ń ṣèdánilẹ́kọ̀ọ́. So àwa tá a fẹ́ kọ́yàn súnà ńkọ́, tẹ̀wọ̀n kọ́ yẹ káwa náà fààyè irú rẹ̀ lẹ̀ láwọn mọ́ṣáláṣí wa gbogbo. Nítorí pé tó fà á tí ọ̀pọ̀lọpọ̀ fi ń takò súnà, tó fi ń takò lànà Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ó náà ní àìgbọ́ àlàyé nípa rẹ̀. So tábà wá fi àyè àti gbọ́ àlàyé nípa rẹ̀ sílẹ̀, ẹ rí i pé ìkórìíra rẹ̀, àìfẹ́ sí, yóò máa dínkù, yóò máa dínkù, yóò máa dínkù. Pàápàá jùlọ nínú súnà, ibi tẹ́ ti rí pé ẹ̀rọ máa ń tírèènì gidi nù. Ọmọ yóò máa kíyèsí pé bí wọ́n ṣe ń bá dánilẹ́kọ̀ọ́ lọ, ńgbà wọn parí wọn ní káwọn èèyàn máa béèrè, yóò rí tí àwọn èèyàn náwó pa fẹ́ béèrè. Ó sì rí pé bí wọ́n ṣe ń béèrè ni wọ́n ń dáhùn. Nǹkan yẹn máa attract àwọn ọmọ kéékèèké púpọ̀ wípé ah, Wọ́n tún sọ̀rọ̀ tó wọ́n tún béèrè, wọ́n tún dáhùn. A jẹ́ pé mi náà máa béèrè ńjọ́ kan. So ọmọ yín náà ó béèrè. So tó bá ti béèrè, tí olùkọ́ wọn bá wò kó ọmọdé kékeré ni, tó bá fi lè dáhùn, kò sí nǹkan tó ṣe tún ọmọ ṣe tó dáa tó jù bẹ́ẹ̀ lọ. Tẹ́ bá ti lè dáhùn, ẹ̀rì pọ̀ ọmọ ní ọkọ̀ máa dé ìdánilẹ́kọ̀ọ́. Yóò máa sojú kòkòrò láti pé lọ́jọ́ kan náà fẹ́ dàbí bàbá yìí, òun náà fẹ́ máa ṣàlàyé ẹ̀sìn fáwọn èèyàn. So bọ́lá wọn bó sì ṣe ràn lọ́nù ní ọba àdìpọ̀ ṣeéṣe nínú kọ́ máa yín ọjọ́ máa tí wọ́n máa ṣàlàyé ẹ̀sìn fáwọn èèyàn àti kọjọ́ máa tí wọ́n máa ṣàlàyé ẹ̀sìn fún wa, èwo ló wù yín? Kò sí tàbí ṣùgbọ́n oníkálukú tó bá ní làákàyè yóò wù kọ́ mọ́ wọn jẹ́ tí wọ́n máa ṣàlàyé ẹ̀sìn fáwọn èèyàn ni. Ẹ̀hẹ́n, lódodo tó bá jẹ́ pé ilé ayé làwọn bá ń ronú o, kò ní wù wá o, nítorí pé owó lọ́pọ̀lọpọ̀ dìbò fúngbà tí ń bọ̀ wálé ayé o, pé owó làwọn fẹ́ lọ ní tàwọn, ọ̀yẹ́ ẹ̀sìn kan kékeré kankan kí làwọn fẹ́ fi ṣe. Tọ́ àwọn òrí bẹ̀ǹtì ẹ̀sìn ló pàtàkì ju gbogbo nǹkan lọ lọ́dọ̀ tiwa, because tí ò bá sẹ́sìn gbogbo ntẹ́lẹ̀ nínà irọ́ lásán náà, àmọ́ tẹ́sìn máa ń bẹ kò sí nǹkan tẹ́ ni. Torí ẹ̀ ọmọ yín náà padà dẹni tí yóò máa wò kó n fẹ́ dirú aláníyì aláàánú sì lọ́lọ́. Tẹmọkẹ́ lómi látàrí kí wọ́n mú lọ bí ìdánilẹ́kọ̀ọ́ lọ́lọ́run fi fi ojú kòkòrò àti wámà sí ní ọkàn, ó sì wá kọ́mà débi tí wọ́n kọ́mà dé, òun náà wá dolùmọ̀ tí ń ṣàlàyé fáwọn èèyàn. So ẹlòmíì náà ebi bíi disco bàbá tiẹ̀ náà mú lọ tó fi dẹni tó máa jójójú náà jà. Sẹ́wọ̀n pé bàbá tiẹ̀ náà ló plan fún àwọn náà padà rí result wọn tó kú. Èwo lẹ́yìn fẹ́ fọ́ máa yín? So a sì mà ọmọ gbọ́rọ̀, ọmọ ya panle, ọmọ ya yakuya, kò sí tó lè ṣe ọmọ rọ̀ bí ẹ̀sìn, kò sí nǹkan tó lè ṣe ọmọ rọ̀ bí ẹ̀sìn. Pàápàá jùlọ tó bá jẹ́ pé ẹni tí bá ń kọ́yàn lẹ́kọ̀ọ́ nínú mọ́ṣáláṣí bá focus lórí wípé ká máa mú àwọn àpèjúwe wá, àpèjúwe wá, àpèjúwe wá, pàápàá tó ní í ṣe pẹ̀lú ayé ìgbà nabi Muhammad sallallahu alayhi wa sallam àtàyé àwọn sọ̀hábà, ó dáa púpọ̀ láti yí àwọn ọmọ padà sí dáadáa. Ẹ̀sọ̀ ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ tánàbí ṣàtúnṣe, ẹ̀sọ̀ ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ tánàbí sallallahu alayhi wa sallam kọ́ alẹ́ kọ́, ẹ̀sọ̀ ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ táwọn sọ̀hábà sọ báyìí báyìí tí wọ́n ṣe báyìí báyìí. Yọ yà yín lẹ́nu bá mo sì máa yí padà sí dáadáa, yọ yà yín lẹ́nu gidigidi. So kódà ọmọ ni ó tún máa jẹ́ sábàbí tẹ́tùn fi sọ mí. So eléyìí pàtàkì púpọ̀, bí kálukú bá ṣe ń fẹ́ kọ́ ọmọ òun rí, òun náà ní ọ̀sán náà rẹ̀. Tọ́ eléyìí jẹ́ báwọn. Kò sí tó burú kọjá yìí pé káwọn ìdánilẹ́kọ̀ọ́ yìí lè máa wáyé, gbogbo oníkálukú kó ṣèrànlọ́wọ́ bí ó ti ṣe máa rọrùn láwọn mọ́ṣáláṣí wa gbogbo, ká ṣèrànlọ́wọ́. Ìgbà míì ó lè jẹ́ pọ́rọ̀ lásán lẹ́sọ̀ tẹ́ ah irú àfa alágbájá tá à ń jọ ń gbàdúgbò yìí báyìí, kí ló dé tẹ́ ẹ̀ máa sọ̀rọ̀ lọ́n fún wa, ẹ kàn fi wá lẹ́nu òkun. Ha sẹ́wọ̀n pé bẹ́ẹ̀ bá ti sọ́ bá kò wú ìmáàmù, kò wú ìmáàmù mọ́ṣáláṣí yìí o. Àmọ́ bí ẹ̀yin bá ti sọ bẹ́ẹ̀, wọ́n sì gbogbo èèyàn sì ń respect yín títí débi kan pé ah irú àfa alágbájá tẹ́ ń gbé àdúgbò báyìí, ẹ máa bá wa sọ̀rọ̀ lọ́nà ah ẹ kàn fi wá lẹ̀ báwọn. Sẹ́wọ̀n kẹ́yìn ti sí nànú. So lónà bá pé tọ́ mátàwọn Aláàjì ti ní ká máa sọ̀rọ̀ lọ tó àti pé inṣàlá á bẹ̀rẹ̀ látọ̀la, inṣàlá á bẹ̀rẹ̀ látọ̀la, inṣàlá. Sẹ́wọ̀n pé bàbá ìmáàmù ò ní lè kọ̀. Aha, ẹ̀yin ti ṣe foundation. Ẹlòmíì ìrànlọ́wọ́ tẹ̀yin lè ṣe òun náà ni pé àwọn èèyàn jókòó, ẹ̀yin ẹ̀ máa jókòó, ẹ̀yin ọmọ wa sọ fún wọn kí là ń dìde lọ sí ń lé gánà rí. Ọwọ́ àṣùbà tí wọ́n kàn bá a sọ̀rọ̀ ṣẹ́jú 5, á sì ti máa dìde fòtìfòtìfòtì bí gbàtà ń fa abẹ́rẹ́ gún àǹdí ní mọ́ṣáláṣí. Mọ́ ọ̀rọ̀ wa o, ọjà máa jókòó ká máa tẹ́tí gbọ́rọ̀ yìí. Àwa náà la tọrọ, wọ́n lọ tọrọ, kìí sà wà. Àmọ́ torí ìdí tó fi jẹ́ pé àwa la tọrọ ni pé njọ́ tí mo sọ ẹnìkan ta kò mi. So ẹ̀yin gan lẹ́sẹ̀ sábàbí táwùjọ fi máa yí padà. Síbẹ̀ mọ̀ pẹ́lú mi nísìnyìí gbogbo tí ọ̀dà ló introduce wà dúgbò ló kọ pé òun fẹ́ fi mú àwọn ọmọ kó ń di tí ọ̀dà, gbogbo tí ọ̀dà ló sì gbé wà dúgbò, gbogbo géèmù burúkú, gbogbo àwọn rádaràdàn kátàkátà lẹ́lòmíì gbé wà dúgbò tí ń gbé.
Ló kọ pé àwọn ọ̀dọ́ àdúgbò yìí òun fẹ́ fi tún wọn ṣe. Ok, kí wọ́n lẹ́yìn kí ni ó mú yín kágara níbi àti introduce ń tọ́ da sáwọn èèyàn nínú mọ́ṣáláṣí, tí ó fi jẹ́ pé ọmọ tìyín da látara rẹ̀, ọmọ ẹlòmíín náà da látara rẹ̀? Nítorí táwọn ọmọ wa bá da, àwọn náà ni ó fún wa ń sinmi ládùúgbò, tí òfin ní jẹ́ pé wàhálà la máa bá pàdé gbogbo gbà ládùúgbò tiwa. Tádùúgbò bá jógede ọmọ ta, ẹni tí wọ́n ń gbé bí ò ní gbádùn. Kódà bẹ́ẹ̀ bá nílẹ̀ tẹ́ bá nílé tẹ́ fẹ́ tà ń bẹ́ẹ̀ ní rẹ̀ ní rà. Torí àwọn èèyàn sọ pé kí ni kí lọ wá lọ sádùúgbò àwọn ọmọ ta. Tádùúgbò bá jẹ́ pé àwọn ọmọlúwàbí ló ń gbé bẹ́ẹ̀, wọ́n gbọ́ wàhálà ń bẹ́ẹ̀, wọ́n gbọ́ fìtínà ń bẹ́ẹ̀, gbogbo èèyàn náà máa sojú kòkòrò kó wọn kó wa bẹ́ẹ̀. Sọ eléyìí túmọ̀ sí wípé iṣẹ́ gbogbo wa jọ ni kíkà mójútó pé kí mọ́ṣáláṣí ọmọ function lọ́nà tí àwọn ọmọ wo fi di ọmọ tó dáa. Ṣùgbọ́n ilé ẹ̀kọ́ ń ṣe bẹ́bẹ́ o lára àwọn ọmọ. Kódà ọ̀nà tí ọmọ fi ń gbélé ẹ̀kọ́ nígbà míì ọ̀pọ̀ ju gbígbé tí máa gbélé òbí rẹ̀ lọ. Kódà tó ọmọ bá jẹ́ pé ilé ẹ̀kọ́ lọ kọ́ padà lé, ìbáni ilé ẹ̀kọ́ tí ń lọ, kọ́mẹ́sẹ̀ tí ì sọ ilé ẹ̀kọ́ pé ibẹ̀ lọ́mọ lọ́ máa gbé. A rí i pé àsìkò tó máa ń lò ilé ẹ̀kọ́ pọ̀ gan. Tí ọmọ bá wá ń wálé ẹ̀kọ́ pẹ̀lú àsìkò rẹ́gẹ́dẹ́ tí ń lò yìí, eŋti a fẹ́ rí lára ọmọ yìí ni kó yí padà sí dáadáa. Nítorí pé ó kéré jù tọmọ bá ti wá sílé ẹ̀kọ́ látago 8 àárọ̀, lọ́pọ̀lọpọ̀ gbà mí ọ̀dàgo 2 kó tó padà lé. Ilé ẹ̀kọ́ ń bẹ nísìn tó ṣe pé tọmọ bá lọ, wọ́n máa bẹ́ńbẹ́ lọ ni títí tí ó fi fẹ́ dago 5 rọ̀lẹ́ kó tó di pé wọ́n padà lé. Ok, ẹ rí i pé iye wákàtí tó máa ń lò nílé ẹ̀kọ́ yẹn ó ti fẹ́ dọ́gba pẹ̀lú iye wákàtí tí ń lò lé pẹ̀lú àwọn òbí rẹ̀. Òbí ọ̀sà dédé fọmọ́lẹ̀ ipe kọ́ ọmọ ọmọ wa lu adúrò àwọn wákàtí yẹn pẹ̀lú yín nílé ẹ̀kọ́, torí pé wọn ò bá níṣẹ́ tí wọ́n bẹ̀, torí pé kò bá wúlò fún wọn pé kọ́ ọmọ wà nítòsí wọn. Rárá, àwọn wò pé bóyá ẹ̀kọ́ kan bẹ tẹ́ kọ́, bóyá lánàá kan bẹ tẹ́ fẹ́ fi mà tí ó mú kó di ẹni tó ní mà, tí ó mú kó di ẹni tó lẹ́kọ̀ọ́. Sòtẹ́yìn ọba ti wá rí àǹfààní bíbẹ́ tó máa ń bẹ pẹ̀lú yín ládùúrú wákàtí yìí lò, ajá sí wípé ẹ lo àǹfààní tọ́lọ́run bá fún yín nù. Torí ẹ ilé ẹ̀kọ́, ó yẹ kí ilé ẹ̀kọ́ wa kó jẹ́ ilé ẹ̀kọ́ kọ́kọ́ má jẹ́ ilé ìwé àbí ilé kéwú lásán. Ó yẹ kó jẹ́ pé bí tí ṣe ń kọ́ ọmọ kéwú, tí ń kọ́ ọmọ níwèé, ẹ̀kọ́ ò sì gbẹ̀yìn níbẹ̀. Nítorí pé tí a bá fi ẹ̀kọ́ kún àwọn ìmọ̀ tá à ń fi kọ́ àwọn ọmọ, á rí i pé àwọn ọmọ ò ní máa ṣìwà hù, á rí i pé àwọn ọmọ jọmọlúàbí, á rí i pé àwùjọ wa yóò dáa jọjọ. Nínú nǹkan tí ilé ẹ̀kọ́ tí máa ń ṣe fọ́mọ, kò bá jẹ́ ilé ẹ̀kọ́ kíó, kò bá jẹ́ ilé ẹ̀kọ́ ọ̀wé, àmì ìtawà ń sọ nípa rẹ̀ lónìí ó ní í ṣe pẹ̀lú ẹ̀kọ́ ẹ̀sìn. Nínú nǹkan tí ilé ẹ̀kọ́ tí máa ń ṣe fọ́mọ, òun náà ní pé ó máa ń kọ́ ọmọ báwo lèèyàn ṣe máa ń bá àwọn èèyàn míì gbé pọ̀. Tẹ́ ẹ̀ bá tú ọmọ yín lẹ̀ pé kó máa lọ sílé ẹ̀kọ́, kò ní ma bí ó ṣe máa bá àwọn èèyàn gbé pọ̀. Ọmọ lè gọ̀bàjẹ́, ó lè má gbọ́n rárá. Irú ọmọ bẹ́ẹ̀ ọ̀rọ̀ ọ̀rùn yàn jẹ, irú ọmọ bẹ́ẹ̀ kò ní jáfáfá lọ títí. Ara disadvantage tó wà nínú kẹ́ ẹ máa kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ nínú lẹ́nu, kẹ́ ẹ má jẹ́ kó lọ sílé ẹ̀kọ́. Níṣìí tó ọmọ bá wá sílé kí ó, ẹ rí i pé nílé ọmọ yín yẹn ó lè jẹ́ pé kò dá kan mà, kò mọ̀ pé wọ́n ń yàn oúnjẹ, kò lákàsí. Tó bá ti délé ẹ̀kọ́ nìsín, yọ ọmọ ìpín tí yẹn bá jù yẹn lọ, yóò ní bá a ṣe máa bá a sọ̀rọ̀, yóò ti máa wọ àwọn mùàlímúnà rẹ̀ àti mùdírù, bó wọn ṣe jọ ń ṣe, bó wọn ṣe ń pọ́n mùdírù lé, bó làwọn olùkọ́ sólùkọ́ ṣe ń pọ́nra wọn lé. Ọmọ ọmọ tara rẹ̀ yóò máa kẹ́kọ̀ọ́. Bákan náà ọmọ tún tara rẹ̀ yóò tún máa rí i pé ìgbà tí ẹlẹgbẹ́ òun kan tó fi pẹ́ńsù sílẹ̀ tẹ́nìkan mú ẹni tó ní pẹ́ńsù yẹn kò dákẹ́, pẹ́ńsù mi, pẹ́ńsù mi, pẹ́ńsù mi. Ok, Tí wọ́n bá ti mú nǹkan èèyàn yẹn máa sọ̀rọ̀ ni. Ok, tí wọ́n bá pé lé lásán lọ o, àtàwọn àǹtí rẹ̀ kíní kan kékeré ni, ṣé bá àǹtí rẹ̀ ni mo ti mú un, ṣebí dáàdì lọ́ọ́ rà fún wa, mo ti mú un. Aha, àmì eléyìí pẹ́ńsù mi, pẹ́ńsù mi. Ok, ẹni tó bá tó kó mú nǹkan tèmi náà lọ́la. So ọmọ ọmọ kẹ́kọ̀ọ́, oná ọmọ kọ́gbọ́n, ọmọ kò ní yóò kó lágọ̀, ọgbọ́n ọmọ pọ̀ lórí rẹ̀. Oná sì mọ̀ yín pé èèyàn máa ń pọ́n ẹni tó bá ju èèyàn lé lọ ni, èèyàn wojú wọn, èèyàn máa ṣe ń tọ́ da ni káwọn èèyàn má bàa sọ yẹn di ẹni tí wọ́n máa wá sọ̀rọ̀ rẹ̀. Torí nígbà tí èèyàn bá ti ṣe ń tọ́ da, gbogbo èèyàn tí wọ́n bá ti sọ̀rọ̀, ọ̀rọ̀ èèyàn ni wọ́n máa sọ láì da. Tọ́ níbẹ̀ yẹn, ara àǹfààní tó wà fún lẹ́ẹ̀kọ́ nù. A máa ń tì torí àǹfààní tí ó kárí ká fàǹfààní tiwa lẹ̀, ilé ẹ̀kọ́ lọ́mọ ti kọ́. Nígbà tí kinní yìí tó ti láǹfààní fún gbogbo èèyàn, á ti torí tiwọn á fi tiwa lẹ̀. Bí nísìnyí àwa nu kíláàsì, wọn sì sí wíńdò, èmi sì ń wò pé bátẹ́gùn yìí ṣe ń fẹ́, ó ti tẹ́ mi lọ́rùn. Gbogbo kíláàsì sì sọ pé ooru mú, ẹ sí àwọn wíńdò yẹn, ẹ ní sí o, ooru òtútù mẹ́mi o, àní ẹ sí wíńdò yẹn, tó tutù bá mú ibà ló mú. So yóò ti torí ti pé gbogbo èèyàn fẹ́ kán sí wíńdò, yóò fi tara rẹ̀ lẹ̀. Ibẹ̀ lọ́ máa ti ń kọ́ ẹ̀kọ́ mi yìí pé tuqaddam maslahatul jama'a ala maslahatul fard. Wọ́n á máa fún àǹfààní èèyàn tó pọ̀ lájùlọ lórí àǹfààní tèèyàn kan. Ọmọ ò ní lè kẹ́kọ̀ọ́ yẹn tí ó bá míngò pẹ̀lú àwọn èèyàn míì. Ọmọ tẹ dé má lé bí ẹja nú agolo kò lè gbágbọ́n ru eléyìí. Tọ́ torí di eléyìí, ilé ẹ̀kọ́ lọ́mọ ti máa rí gbogbo àwọn nǹkan wọ̀nyí kọ́. Ibẹ̀ ó lè jẹ́ pé nílé ẹ̀ máa ń kanra mọ́ ọmọ yín, kò sí ní tó ṣe tọ́ da. Tó bá gbá bọ́ ẹ lẹ́ndì, tí ó bá gbá bọ́ ẹ gbá létí, gbogbo nǹkan tó bá sá ti ṣe náà lọ́sẹ̀. Nígbà tó délé ẹ̀kọ́, olùkọ́ béèrè, wọ́n á ní ǹjẹ́ ma kí lorúkọ àrólé àkọ́kọ́ nínú àwọn àrólé Anabi wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam? Ọmọ yìí bá náwó, wọ́n ní Abubakar. Masha Allah, la quwwata illa billah. Ẹ kí ni túmọ̀ eléyìí? Ọmọ ọmọ o, kí ni túmọ̀ eléyìí? Sáyọ kékeré ṣe sùkúlù tí a ti máa pàtẹ́wọ́ là wá wà. Gbà tó olùkọ́ ni masha Allah. Ẹ kí lè tún ọ̀rẹ́ rẹ wá sọ fún pé ah, inú olùkọ́ dùn nípò gba ìbéèrè tí wọ́n bí ọ. Èmi náà tó yẹ pé gbogbo tí wọ́n bá ṣe ń lé aláìdáa ni mí, àbí òye mọ́ máa ń dé yẹn abọ́ọ̀nù. Ẹ rí i pé ilé ẹ̀kọ́ máa ń sọ máa di ẹni tó níyì, ì máa sọ máa dẹni tí ò ní máa fọwọ́ ara rẹ̀ rẹ́kì ara rẹ̀. Sẹ́mi tó sẹlómìnú tí ò fi wúlò nítorí pé ó débi ẹ̀bù ọdọ̀ wọn bàjẹ́, yọ máa wò pé òun wúlò láyé tó ń wá ń tó ń gbogbo tó ń bá kú ṣe náà ní ẹ̀dá. Àmọ́ tó bá ti wálé ẹ̀kọ́, torí pé olùkọ́ ọba àjọ ń kẹta, tọmọ bá ní gbìyànjú, wàláhì wọ́n padà fẹ́ràn rẹ̀ náà ni. Tó náà bá ti wá fura pé kí ló dé tán fi fẹ́ràn òun, ìyànjú tó ní ni yóò wá tún máa lékún sí i, níyànjú yẹn kò ní sọ̀rọ̀ alẹ̀, yóò lékún sí i, níyànjú kò ní sọ̀rọ̀ alẹ̀, bọ́ máa ṣe máa dolùmọ́ ńlá nù. Tẹ́ bá dé má lé ńkọ́, tẹ́ dé má lé, tẹ́ ní ibi náà lẹ́tì máa ṣe lẹ́sìn fún kí ìyá rẹ̀ ọmọ kọ́ńkí ó mùálímà náà kú ní ìyá rẹ̀, yóò mọ nǹkan débì kan o, àmọ́ yóò gọ̀ débò mi, nítorí pé gbogbo ẹ̀ náà wọnú ara wọn ni. Tí èèyàn bá báyàn ṣe, àwọn ọgbọ́n kan wà téèyàn ò ní gbọ́n. Ẹ lè fẹ́ sèvù owó lẹ́ẹ̀fi fọmọ sílẹ̀ kọ̀, but on the contrary, ẹ padà rí i pé àwọn ọgbọ́n kan wà tó yẹ kó máa yẹn ọgbọ́n tí ò ní ṣe kíni, tí ò ní gbọ́n. Ẹ fi dánwò wò wò nísìn, àwọn ilé ẹ̀kọ́ kan wà láwọn ìlú òkèèrè tó jẹ́ pé ní primary 1, 2, 3, 4, ọmọ ò ní ṣèdánwò, ò ní ṣèdánwò. Wọ́n kàn yín pé àwọn àṣẹ́sí wọn látàrí bí wọ́n ṣe máa ń ṣe nínú kíláàsì nkankan, continuous assessment. Tó bá wá di parí term, Wọ́n kàn fún wọn ní máàkì bẹ́ẹ̀ ni wọ́n lè ní 1 1 1 1 1 1 1. Gbogbo bí tọ́mọ bá ti gba 1, excellent nù. Omi wọn lè fún ní 2 2 1 3 4. Tó bí nọ́mbà yẹn bá ń ṣe ń ga sí lọ́ máa ń dọ́ọ̀lù. Ọmọ ọmọ tí ń ṣẹlẹ̀, olùkọ́ nìkan ló mọ̀. Àwọn náà sì sọ pé àwọn educationalist àwọn náà wò pé àwọn ọmọ class 1 primary, 2 primary, 3 primary, 4 primary, wọn kò tí yẹ kó wọn máa ṣèdánwò, àbí òye? So nítorí ẹ wọn kàn máa assess wọn ni. Ọ̀dà kò sí wàhálà. Ọmọ òfìl níjọ́ kan rí ike wọn ń bí òun léèrè béèrè, òun sì dáhùn ọ̀ dáhùn látàrí kíkọ́ lẹ̀. Ẹ wá wo disadvantage. Níjọ́ tí ọmọ bá bẹ̀rẹ̀ dánwò kíkọ́ lẹ̀, gbogbo wọn ní máa fẹ́ẹ̀lì. So wọ́n bẹ̀rẹ̀ class 5, gbogbo wọn wá fẹ́ẹ̀lì lọ. Ẹ̀ ta ló ṣe wọ́n? Ilé ẹ̀kọ́ náà ló ṣe wọ́n, orílẹ̀-èdè ló ṣe wọ́n. That system kò dáa. So nítorí pé wọ́n train àwọn ọmọ lórí competition. Ọmọ tẹ́ bá ti train lórí competition, irú wọn máa ń ga ni. Iná lẹ́sẹ̀ rí i pé tí wọ́n bá fún àwọn ọmọ ní report card based on exam tí wọ́n ṣe, ẹ rí ẹ̀rín lójú àwọn kan, ẹ rẹ̀kún lójú àwọn kan. Competition ló bì. So ọmọ tá a wá dé mọ́lé, bóòlù ń ṣe fẹ́ lẹ́ experience kò lè ní. Bí màmá rẹ̀ bá fún 100% náà, yọ kàn sọ̀wé síbi kan pé kí ni ṣebí mami lọ́kọ̀ tó bá sì fún 10% pé wọ́n ló máa ọba tiẹ̀ fún mi zero. Unlike tó bá ríra rẹ̀ pẹ̀lú àwọn kan pé àwọn jọ ń fa gbágbágbá tẹ́lẹ̀ mi ni wọ́n gba first, bóòlù sì gba first mami lọ́lọ́tẹ̀ yìí, no third time á rí i pé mo bí tiẹ̀ náà ni. So bọ́ọ̀ máa ṣe máa ga ni. So ó túmọ̀ sí wípé ilé ẹ̀kọ́ ó ń ṣe bẹ́bẹ́ lára àwọn ọmọ. Kò sí bá a ṣe lè dúpẹ́ fún ilé ẹ̀kọ́, àfi kọ́ lọ́wọ́ san àwọn ẹni tí ń mójútó lẹ́sàn-án rí. Gbogbo ilé ẹ̀kọ́ láyé, bó lẹ ṣe wọbẹ̀, bó lẹ ṣe jáde, ọkàn jẹ́ pé àmóore ni. Tó bá kọ́ mi èèyàn bá móore, kò ní ṣàfojúdi sílẹ̀ ẹ̀kọ́ rẹ̀ láéláé. Torí ẹ máa rántí ijọ́ àkọ́kọ́ tí wọ́n mú yín wá, ẹ wá rántí ijọ́ tẹ pass out, bó lẹ rí. Subhanallah alazim. Eléyìí tó túmọ̀ sí kí ẹ asanwó lè kí ó asanwó skul asan kí lọ já mọ́ lẹ́gbẹ̀ẹ́ ńtọ́lọ̀ wọn bá ṣe fún bẹ́ẹ̀. Kò já mọ́ kankan, torí tó bá pé owó bá ní ó ti ná ìmọ̀ iye irú owó bẹ́ẹ̀ dànù, dádì rẹ ti ná ìmọ̀ iye irú ẹ̀ dànù tí ó rìsọ́ọ̀tì sírun ńtọ́lọ̀ fún ọ níìsì. Tó eléyìí túmọ̀ sí pé ilé ẹ̀kọ́ ó tírèèni àwọn èèyàn gan. Kódà ilé ẹ̀kọ́ ló tírèèni àwọn èèyàn débi pé wọ́n mọ̀ ọ̀rọ̀ sọ láwùjọ. Ilé ẹ̀kọ́ ló tírèèni èèyàn débi pé èèyàn mọ̀ ọ̀rọ̀ sọ láwùjọ. Nísìn ilé ẹ̀kọ́ nísìn nínú tírénì nílé ẹ̀kọ́ ó ní pé nísìn láàárọ̀ láàárọ̀ táwọn ọmọ bá ti dé, ta ni ó bá ní sọ̀rọ̀ láàárọ̀ yìí? Ẹ mọ̀ kíkọ̀ rọrùn láti máa bá àwọn èèyàn sọ̀rọ̀, kọ́ rọrùn. Nítorí pé nísìn ọ̀pọ̀lọpọ̀ ni ó dùn wájú àwọn èèyàn kó n fẹ́ sọ̀rọ̀ tí ó sọ pé tọ́ ẹ alhamdulilah wa salatu wa salamu ala rasulillah wa ala alihi wa sahbihi wa ala alihi wa sahbihi. Yóò ti fẹ́ máa sunkún, ẹkún ti jẹ́ ìsáwọ́ wò pé sẹ́lẹ̀wájú adúrú gbogbo yìí ni mà ó dá wa ala alihi wa sahbihi. Lẹ́yìn náà, lẹ́yìn náà, lẹ́yìn náà, tí ò sí kásẹ̀tì yẹn ó dúró. Ilé ẹ̀kọ́ ni ọkọ sẹ́yìn máa pé nísìn tó bá kan pé wọ́n á lò ó, tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ìtìjú ńlá ni. Àmọ́ bí tí wọ́n ti ń tírèènì èèyàn kì í ṣe ìtìjú. Àìmọ̀ iná ni a máa sọ fáwọn ọmọ tó wà lé ẹ̀kọ́ pé kí lójú ń tì ọ́ sí. Òun wò pé ẹnìkan fi ọ̀rẹ́ rìn, ẹni tí ó fi ọ̀rẹ́ rìn, ìwọ náà fi rẹ́rìn gbọ̀ bá kàn. Lẹ́yìn náà ṣe bẹ́ẹ̀ mọ̀lẹ́ fi wálé ẹ̀kọ́. Kò sí tìjú náà ọ̀rọ̀ tiẹ̀ níbí, ibi tójú ò ti tì ọ́ ń bẹ ń retí rẹ̀. Rẹ̀ wọ́n sọ pé ta ni ọba ni sọ̀rọ̀ ibẹ̀ yẹn lọ́mọ tí mo ń kọ́ courage. Yọ bọ́ta ọwọ́ ọkọ bọ́ta à kàkàn sára sí i. Bàtọ̀ bọ́ta ó dún wájú gbogbo èèyàn, bisimilah walhamdulillah wasalaatu wasalaamu ala rasulillah wa ala alihi wa sahbihi wa man wala wa ba'd ayyuhal ikhwa. Sẹ́wọ̀n pé ń bẹ̀ gbogbo àyàn yòókù náà tójó bá ń bẹ lára wọn, àwọn náà ti máa kọ́ lára rẹ̀ pé yẹ́s, tẹ́mi náà bá bọ́ wájú máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Ok, káwa dé málé.
Gbọ́dọ̀ ló ṣe fẹ́ láǹfààní irú eléyìí? Kò ní ní. So ẹ rí i pé bí ṣe ń sọ̀rọ̀ yóò kọ́ nǹkan kan tó jẹ́ pé èèyàn ò lè kọ́ tí ó bá lọ ilé ẹ̀kọ́. Ìpè tá a bá fẹ́ bá àwọn èèyàn sọ̀rọ̀, ayé wò pé lágbájá ń bẹ́ńbẹ́, tàmẹ̀dó ń bẹ́ńbẹ́, dóòlà ń bẹ́ńbẹ́, àwọn kan máa sọ̀rọ̀ lọ́ntì wa ni bí ìgbà tó ṣe pé à ń sọ̀rọ̀ sátẹ́gùn. So ibi tí yẹn ti máa ní courage nù, ilé ẹ̀kọ́ ló lè train èèyàn bẹ́ẹ̀. Ẹ wá wo iye àṣìṣe tí ó ti ṣe, ẹ wo iye àtúnṣe tí wọ́n ti ṣe fún un, kò tún ní serú àṣìṣe mọ́ láyé ẹ̀. Ẹ̀yin ọmọ wa wò pé ah, ṣé wọ́n bí bẹ́ẹ̀ ni àbí òun ló ti mọ iye ìgbà tó ń ti ṣubú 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 ṣubú. Ọlọ́run ló mọ iye amendment, adjustment táwọn olùkọ́ ti ṣe kọ́lọ́wọ́n bó tó ní kó dìde bá wọn. Èyí tó túmọ̀ sí pé ilé ẹ̀kọ́ ń ṣe bẹ̀bẹ̀ o, ilé ẹ̀kọ́ ń ṣe bẹ̀bẹ̀. Tàbá wà nù class tí ọjọ́ pé tó bá ti béèrè, ọmọ kan sá máa náwó báyìí náà ni. Ẹ ti jọ sọ́ọ̀tì pẹ̀lú olùkọ́ ni, yọ sá náwó náà ni. Olùkọ́ gan wò pé irú àbàmì ọmọ wo leléyìí báyìí.